Ara wa bólódà.
Ibo ló dà báwo? Ok, mo ṣe mọ̀ pé ó ní ìdí glass ni ká ló ti sọ fún mi ní màá ti bẹ̀rẹ̀. Ṣé bó orí tí mo wọ shirt Man U, mo wọ ṣòkòtò Arsenal, mo wá fi boot sí, mo wá gbé bọ́ọ̀lù dání sìn, mo lọ play ball ni.
Ó mú mi ṣeré nìyẹn àbí? Anyway, kò kàn mí, wọn bí ẹrẹ kó bọ́ta nù léyìí kó má fowó yẹn lẹ̀. Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ti di dandan kó fi sílẹ̀. Ibi tó bá wá wùn èkó gbà, kó kàn mí.
Woman, kí ni problem ẹ̀ náà? Owó wo ló ń béèrè lọ́wọ́ mi? Ó ti jẹ́ pé wo ò mọ̀jú mú wá mú wá mú wá every time lọ. Ah, kí ni problem ẹ?
Ara, ṣó fẹ́ bayé mi jẹ́ ni, ọmọ kékeré ara mi?
Lọ́nà wo?
Jọ, ṣé nǹkan wọn bá tí mo rán ń tà wẹ́rẹ́wẹ́rẹ́ ni mo máa fi bọ́ ọmọ méjì, èmi àti wọ́? Ṣó fẹ́ bayé mi jẹ́ ni? Ò dẹ̀ ṣàánú mi.
Ṣo fẹ́ gbọ́ fàtì lẹ́nu mi? Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Mọ́tò tí mò ń wá ẹ̀, ó mọ̀ pé mo gbà ní ìsọmẹ́ǹtì ni. Tí mi ò bá sanwó ẹ̀ tán, mi ní drop penny nínú ilé. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Mi gbọ́ ẹ dáadáa.
Ok.
Tí wo ò bá sanwó installment tán, àwọ̀ ò ní gba owó nulẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wàláì wọn bí ẹrẹ.
Èmi.
Dúnà, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣì rìn. Mo ti wò náà, ìwọ nìkan ni mi ò béèrè sí. Mi ò béèrè lọ́wọ́ pásítọ̀, mi ò béèrè lọ́wọ́ àfà, mi ì béèrè pé kán bá mi gbàdúrà sí ẹ. Mo kàn wá on a blind marriage ni. But nǹkan tó ń kan mí lóminú ni pé mo fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́ gangan. Ṣé ogun ìdílé ló ní ni àbí family problem?
Fine. Kí ni ìyàtọ̀ láàrin ogun ìdílé àti ogun ẹbí o?
Ah, ó yàtọ̀.
Ẹ̀ẹ́.
Family problem yàtọ̀ sógun ìdílé.
Ẹ̀ẹ́.
Sórí ogun ìdílé ni ogun tí a kò fojú rí tí ó ń jani. Bẹ́ẹ̀ ni àwọn ogun téèyàn yìí nẹ̀rí tòun ní ogun ìdílé. But family problem, ogun tá a rí báyìí tí à ń wò níwájú wa tó ń fọ ogun jà wá, tó ń jà wá lógun, àwọn bíi hello bọ̀dá mi, wọ́n ti lé àwọn ọmọ yín school. Hello bọ̀dá mi, mo fẹ́ ṣèyàwó. Hello bọ̀dá mi, ẹ̀ ṣe give away. Hello bọ̀dá mi, ẹ jẹ́ ká tún màmá wa sin. Àwọn yẹn ní family problem. Ẹ̀wọ̀n gangan ló ń jà ẹ́, nítorí ogun yìí ti pọ̀ ju, ogun yìí ti mì ẹ́ lọ́rùn, ogun yìí ti fẹ́ jẹ́ kó wọlé gangan báyìí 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 báyìí. Èwo ló ń jà ẹ́ gangan?
Woman, tí mo bá gbà ẹ́, ọmọ àrò pé tírélà kan lù ẹ́.
Bẹ́ẹ̀ máa ní.
Láwọn kùtùkùtù lọ.
Ọ̀ lówó, o tún fẹ́ máa jà bí mọ̀ bí eré.
Get away!
Wọ́n sọ fún mi pé kí get away. Wọ́n kọ́ bá lọ yẹn, ó kọ́ lọ́fẹ̀ẹ́ lọ́lẹ̀ ṣòfò lóní o. Ó lọ fẹ́ yẹ́rẹ́ tàpàlà, ó lè má dé. Ọlọ́run, torí Ọlọ́run, ó dìgbà tó bá san installment tán lórí èlò. Ara!
Báwo ni gbogbo ìlú ìṣe ti ṣe ń rí tó ṣe, báwo ni gbogbo kan ṣe ń lọ náà? Ẹ wo everywhere bó ṣe rí jákàjàkà. A lè níjọba náà ní nílùú.
Ẹ wo, ó tiẹ̀ ti sú wa nílùú. Driver, báwo lẹ ṣe ń cope nílùú Èkó? Torí kò yé wa.
Ẹ madam, ẹ̀gbọ́n, mo kúrú gbọ́rọ̀ tẹ́ ń sọ. Nǹkan tó jà wá driver ń rí nìyẹn, gbogbo ọ̀nà kò sí kan ṣo tó dánú ẹ̀. Ẹ wọ ọ̀nà tá à ń rìn, tójò bá fi lè kàn báyìí, tójò yẹn rọ̀ nísìnyí, gbogbo ọ̀nà yìí kí inú olódẹ̀kùn tá a máa fi gbanú ẹ̀.
Ẹ̀yin náà lẹ ń dìbò fáwọn olórí wa. Ẹbí iṣẹ́ ọwọ́ yín náà ni.
Ẹ excuse, àwọn gba point yín o. Tẹ bá làwọn là ń dìbò fún wọn, a lè sọ ká má dìbò fún wọn, a sá lè dìbò fún ará Togo. So wọn tiwa náà la máa dìbò fún wọn. Àwọn kan náà dẹ̀ wà tán lè ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n wọn ò jáde ká lè dìbò fún wọn. So wọn tá a bá rí náà la máa dìbò fún.
Ọ̀gá ọba máa gbalé sí bíbá yìí, mi ò like bíbá yìí rárá.
Kílẹ̀ tí rí iwájú lọ́hùn kan.
Ẹ wo, èmi ò tiẹ̀ déwájú náà, ẹ bá mi dúró bí junction bí.
A lè park síbẹ̀ yẹn, àwọn ọlọ́pàá máa mú yàn bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọlọ́pàá lẹ́yìn àì.
Ọlọ́pàá bíbá Ládùúgbò jagajaga yìí.
Ṣé ń ṣeré ni èmi?
Ẹ jẹ́ àbọ́lẹ̀
Ẹ mọ bí mo yẹ jẹ́ ní ọlọ́pàá, wọn ò tí ì bí ọlọ́pàá náà dá. Arójú mi, ẹ páàkì fún mi, ọlọ́pàá arójú mi á ní kíníkan kíníkan.
Ẹ̀dá.
Kò sí. Ẹ má bẹ̀rù, kò sí nǹkan.
Mo sọ fún yín pé wọn kì í park síbẹ̀, ẹ̀yin lẹ́ni kì í park.
Èwo wà ní tèmi ń bẹ? Ṣé ìgbà tá à ń bọ̀ tó sọ pé o ò lè park síbà tí mo ní kó park, ṣé èmi mo bẹ tẹ break?
Ó sú mi o.
But ẹ̀yin lẹ́ni kì í dúró bì náà.
Ẹ̀wọ̀n ẹ̀sìn tẹ̀ gbogbo yín sọ̀rọ̀ gan tó ọ̀rọ̀ gan daṣá kalẹ̀ ni ọlọ́pàá lè mi. Ṣé Ọ̀rọ̀ tí mo sọ ọdún mọ́, èmi ò ṣọlọ́pàá, egbò ìyàwó mi lọ́lọ́pàá. And besides, tó bá mọ̀ pé wọ́n park báyìí, kí ni wọ́n náà wá park sí?
But
Ṣé bọ́ọ̀rọ̀ ni lásán mo sọ?
ẹ̀yin lẹ́ni kí n park now.
Ẹ ṣe bó ti park.
Ó yẹ bá mi bẹ̀ wọ́n jọ.
Kí wá ní tiwa báyìí sí? Àwa bá. Owó bèbí aláàmú Ọlọ́run bá yanjú ẹ̀.
Já máa lọ jàre. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Àbọ̀rọ̀ Nàìjíríà ṣe jẹ́ nìyẹn, wọ́n lọ ní kí n dúró fún ọ̀gá Elisi, kí ni kí n ṣe?
Mr. Man, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀, ẹ kàn wá lọ station.
No, man to man, ẹ jọ, ẹ jọ.
Ọ̀gá, officer, wọ́n ní mọ́tò yẹn.
Ẹ jọ, ẹ jọ.
Wọ́n ní mọ́tò. Ẹ máa mú.
Mò ń gbọ́ ẹ, mọ́tò dà?
Àlàyé tí mò ń ṣe fún yín ni wípé ìgbà tí mo jáde láàárọ̀ yìí, kọ́sítọ́mà kan ni mo gbé, òun ló ní kí n park fún òun bì kan. Mi ò dẹ̀ pọ̀, wọn task force wà ń bẹ̀, mo dẹ̀ bẹ̀ wọ́n títí wọn ò gbọ́, wọ́n ti tó mọ́tò lọ, wọ́n jáwèé fún mi, wọ́n náà máa gba 35,000.
Sáré ò yá.
15,000 dẹ̀ ló wà lọ́wọ́ mi, mo wà ókè.
Ó wà òkè, ó wà òkè, ó rẹ ní sọ fún ẹni.
Bẹ́ẹ̀ni,
Ogun tó ń tẹ̀lé ẹ kò tí ì padà lẹ́yìn ẹ. Wọ́n tó mọ́tò ta ni? Wọ́n tó mọ́tò ta ni? Wọ́n tó mọ́tò èmi. Ṣé ò ya wèrè?
wọn ò jì, wọn àwọn task force náà tó ẹ máa sanwó ni.
Ìgbà tó tó ẹ̀ ọ̀ ṣe tó wọ fúnra rẹ mọ́.
Àwọn task force gbogbo èèyàn ló mọ̀ yìí pé wọ́n ń kó mọ́tò nígboro, ibi tí mo park sí òun bẹ̀ náà ti mú mi.
Ẹ mọ́tò jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀pà àbí? Ṣé tí wọ́n bá tó o bá fọ́jú, ṣé ó yẹ kó páàkì síbi tó yẹ kó páàkì tí task force máa fi mú ẹ?
Ó dẹ̀ ti wá happen nìyẹn. Àná ní kí n mú 35, mo ní 15, ẹ yá mi 20,000 tí n bá ti fẹ́ sanwó fún yín weekend, máa fún yín papọ̀ náà.
Ẹ ṣe kó dá padà, wọ́n ní di 20,000 mọ́tò ti tèmi lèmi ní ṣó ti gbọ́? Wò ó, jẹ́ ẹ sọ fún ẹ ara mi ò ní wò ipa ajẹ́bí lọ wá mọ́tò mi fún mi. Èmi kọ́ ló ń bá sọ ọ̀nà lédà.
Ara, kí ló ń ṣe lè da yìí? Ìta gbóná mọ́ ẹni.
Ó tẹ̀lé gbogbo rárá, kọ́tà ògbó náà mo gbà tí mo gbàgbé sùn gan. Àwọn issue kan ni mo ní. Ó dàbí pé ọ̀rọ̀ tàfà láàárọ̀ yìí ó ní point. Ìkan nínú àwọn ogun méjì tó sọ yẹn kó lè máa jà yẹn kan ń jà mí nú ẹ̀.
Ṣàlàyé fún mi.
Ó dàbí pé ogun ìdílé ń jà mí, ó ń worry mi.
Ìyẹn lé o.
Ọlọ́run.
Kí ló rí?
You believe pé mo ṣe jáde láàárọ̀ yẹn, customer kan ni mo ń lọ gbé. Ibi tí mo park sí wọn ní kò dà bí àwọn task force ṣe mú mi nìyẹn, wọ́n ti tó mọ́tò mi lọ.
Irọ́ ni.
Mọ́tò mi ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí.
Wọ́n mú installment. Àkọ́bí ẹ̀ iṣẹ́ wọn lọ́wọ́.
Àkọ́bí wo ni, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Mọ́tò installment yẹn, àkọ́bí ẹ̀ ni ó mọ̀ pé tó bá sanwó tó àní jẹun àní mu.
Jọ torí Ọlọ́run. Nǹkan tí mo ṣáà fẹ́ pẹ̀lú ẹ báyìí ni pé mo fẹ́ kó help me.
Lọ́nà wo?
Má bínú, máa yá mi ní 20,000, má fún ẹ by weekend.
Nǹkan burúkú lójú gbá mi yẹn o.
Lọ́nà wo?
20,000. Ah, kí la fẹ́ ṣe báyìí? Nínú gbogbo ọ̀rọ̀ yìí, nǹkan kan ló dá mi lójú.
Kí ni ẹ?
Ó kàwé, ó kàn lè má lówó lọ́wọ́ ni.
Yes, of course, I'm a graduate.
I know. WERE, bá mi pè é.
Wà.
Wà, àwọn míì máa ń pè ń wẹ̀. English yẹ nìyẹn. Ṣàlàyé ẹ̀ fún mi Yorùbá, bá mi pè Yorùbá.
Wèrè ni ẹ, wèrè.
Personify. Àpèmọ́ra là ń pè tèmi dire lórí burúkú wèrè ni ẹ́. Wèrè òun ni ẹ́. Àgbàyà wo bó ṣe sórí. Ó sórí bíi tírélà tó àbàdàn ò dá, ò níwà ò dá, ó tún láhùn.
Èmi.
Lórí burúkú kémi yẹ 20,000 ló lọ́pọlọ.
Ọmọdé ń gégi nígbó, àgbà tí mọ bí yáwó sí.
Ó sórí bíi tírélà tó tán àbàdàn olófin.
Ọmọdé ń gégi nígbó, mi nárí yá.
Èmi. Ó dà gba ayé ẹ bá ayé ẹ bá bàjẹ́ lọ́sàn-án yìí.
Igi gogoro má gún mi lójú o. Igi gogoro dákun yé má gún mi lójú. Sangi bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọ bí yáwó sí. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọ bí yáwó sí.
Ẹ lẹ sà.
Igi gogoro.
Sà.
Kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀. Wọ́n á fẹ́ kó tẹ́tí ẹ̀ dáadáa kó gbọ́.
Okay, sir.
Sórí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ò fẹ́ kó tún wáyé mọ́. Nítorí pé gbogbo àwa tá ń drive láti mọ driving rules.
Ibi tí ìjọba bá ní kẹ́ park sí, park síbẹ̀. Ibi tí wọ́n bá ní kẹ́ gbà ní kó gbà, má gba one way, má gba ibi tí ó yẹ kó gbà. Dúró fún ná traffic light tó bá dé dúró fún. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwa la jẹ̀bi wọn. Nítorí ibi tó park sí, ibi tó ní dúró sí, wọ́n ti ní kẹ́ má dúró síbẹ̀. So gbogbo èyí tí mo dẹ̀ ń pariwo mọ́ ẹ, tí mo ń ranjú mọ́ ẹ, fún àǹfààní títí ẹ ni. Sórí tí n bá ṣe bẹ́ẹ̀, owó ò tí ì ní débi tó dé yìí. Èló ló kù kó fi parí owó installment tó ń san? 600,000. 600,000. Ó kù díẹ̀ kí owó pé. So tó bá ti ń sanwó ẹ déédéé, tí ò dẹ̀ kọlu òfin ìjọba, wàá san tán, mọ́tò á dẹ̀ di títí ẹ. Àti pé pàápàá tí n bá ṣe bẹ́ẹ̀ tí mo fi ń ṣe ti ẹbí, ò tí ì ní san débi tó san dé yẹn. But tí mọ́tò bá ti di títí ẹ nísìnyí, wàá lè múra sí mọ́tò ẹ ní wíwà. Wàá ṣe night morning, night morning. Owó á lè tùjọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, mọ́tò yìí tó bá sanwó ẹ̀ tán, mo mọ̀ pé ó máa bí mi, á bí mi, á bí rẹpẹtẹ fún ẹ lágbára Ọlọ́run. Mi ò dẹ̀ ní wọ ẹtì.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan, mo ṣe, mo dúpẹ́. Mo really appreciate yín gan. Torí wípé ó rí àkéèyàn tó lè rí ẹbí gan tó lè ṣe nǹkan tẹ́ ṣe fún mi. Èmi náà rí òní ṣẹlẹ̀ mọ́. Mo dẹ̀ ń gbà ní àdúrà owó tó kù yẹn in bulk ni màá san lágbára tọ́lọ́run. Bẹ́ẹ̀ ni in bulk máa san papọ̀ ní bẹ́ẹ̀ sọ ní agbára Ọlọ́run.
In bulk, in bulk, in bulk ló máa san.
Gan máa san gbogbo ẹ̀ papọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ jẹ́ kówó mi pé o.
Táwọn máa ṣó nìyẹn lágbára máa jára mọ́ṣẹ́ gan.
Nǹkan tó lè dìjà wálẹ̀ ni pé kó má mú owó wá. Màá yọ táyà o.
Ọkùnrin ò lè sọ fún mi pé mọ́tò ẹ̀ ò dáa o.
Ẹ wo, kò ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ kí n wo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́tò yìí. Àwọn mọ́tò yìí ń gbà míì, wọ́n dàbí odi ni, èèyàn kì í mọ̀ gbà tán máa ń sick.
Kò sí nǹkan tó ṣe kò dẹ̀ ṣiṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ tí mo ní mo ti mọ̀, AC stop kò ṣiṣẹ́ mọ́. Níbo ni mo mọ̀ pé níbo ni mo mọ̀ tí mo wà báyìí sí ayé kidnapping? Wọ́n máa ṣàánú mi kẹ́. Ẹ ṣé ìwádìí ọ̀gá ọ̀nà ilé ìbáṣe ọ̀nà?
Ara
Ẹ báwo? Kí ló ṣe mọ́tò ẹ̀?
ìwọ́dọ̀ ṣàmọ̀rọ̀ ṣẹ wà yìí.
Ẹ
Mò ń bọ̀, èmi àti madam, gbogbo ẹ̀kọ́ dẹ̀ mọ́tò yẹn kan pàánù, mo dẹ̀ ń wo nǹkan tó ṣe pé
ok. Kò dẹ̀ fún ẹ ní ẹni sáì kankan látànà.
nígbà tí n ṣe pé mọ́tò bàjẹ́, ó ṣàbùbọ́dọ̀ mọ́tò wa ṣe rí.
Mo náà mọ̀ ó happen ní customer.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ̀ lè fẹjọ́ ẹjọ́ sílẹ̀ kẹjá mi lóhùn.
Ẹ má bínú mà, ẹ má bínú mà, sáì bó ló ń gbé wọn.
Sáìdì bíi àjá yẹn ni ní
Ok. Oh, ṣé kìí ṣe sáì Rainbow apartment ló lọ?
ibẹ̀ ni.
Ẹ jẹ́ kí n lọ drop wọn. Tàbá dẹ̀ di garage àwọn máa jọjọ́ síra wọn. Ọ̀yà ẹ
Sórí nǹkan tí mo ṣe máa ń like ẹ, you always be the best friend.
má wọrí, má wọrí.
O ṣe gbàngbàng lọ.
Jẹ́ ń tán, jẹ́ ń tán, jẹ́ ń tán.
Madam, ẹ máa bọ̀ nínú bíbá yẹn.
Máa bọ̀ níbo láti ṣe kí nìyẹn?
Ẹ̀yin má wọrí, ọ̀rẹ́ mi máa gbé lọ, ẹ jẹ́ kí n wo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́tò yìí náà.
Ọ̀rẹ́ yín, ẹ lè ṣọ́. Ẹ ṣọ́ kí mo ṣe ṣá.
No, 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 ẹ wo ṣe rí iṣẹ́ wà yìí, àjọ ṣe pọ̀ náà ni bí nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́tò yìí, but bí ẹ bá ti pẹ̀lú náà ó máa ṣẹlẹ̀ ẹsẹ̀. Ọ́ìlì yẹn ló dàbí pé àwọn ní èsì.
Ṣé sì wà ní mọ́tò tiwọn?
Ẹ má wọrí.
Ẹ jọ ẹrù mi wà ní mọ́tò, ẹ bá mi gbé o.
Madam, ẹ má wọrí mà, ẹ má bínú mà.
Ẹ má wọrí, máa gbé gbogbo ẹ̀.
Àmọ́ bóyá lè ṣe ká sí lọ́wọ́ eléyìí tó lọ dákú lọ́nà.
No, no, no,
No, no, no, no, ah, mama.
I don't understand this country anymore.
ẹ má bínú mà, ẹ má bínú.
Kí lẹ fi gbogbo táyà yín kó báyìí?
Inú ẹ ọ̀nà tí ò dá náà ẹ má bínú ẹ wọlé. Ọ̀nà tí ò dá.
Ah, ó ga o.
Gbé báàgì wá, gbé báàgì wọn náà. Ẹ má bínú, ẹ wọlé.
Ẹ lọ ṣí ẹ ṣí mọ́tò yẹn sílẹ̀ kí sì wá àwọn ẹjọ́.
Ok, má gbé bọ̀, má gbẹ́rù wọn bọ̀ bí.
Ah,
Má gbẹ́rù wọn bọ̀. Ok.
ah, I love my country, gbáà ni o.
Ẹ wọlé mà.
I love my country. Ẹ ṣe gan.
Sára ní kọ́mán. Kọ́mán.
Ṣé wàá pa?
Mo try.
Madam, ẹ má bínú pé mo dá yín dúró.
Mo kàn try láti sort one of the things out nínú ilé yìí. Ṣé wàá pa?
I'm fine.
Yeah.
Oh, ẹ sure pé everything is was sorted.
Everything is perfectly okay. Yes, everything is fine.
Ẹ sure.
Ẹ wo madam, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ṣé tó wà lápàtmẹ́ǹtì ìgbà tó dé 2 months ló ń fẹ́ lò. But guess what? The sixth month ló ń lò lọ yìí.
Wow.
Yes, because ibẹ̀ wà convenient fún ni. Ṣé tí máa wélé? Canada ló ti wá. In fact, èmi ló tún máa ń bá pé ọjọ́ wo ló fẹ́ lọ o, ṣó tún fẹ́ stay sí o, because one month ló ń fẹ́ lò. Ó ti ń lọ one year lọ́sẹ̀. Yes, so you don't have to worry. Everything is in order. Everything is perfectly okay. Yes, tí bá rí báyìí báyìí, it's just one pack for yourself. Security is okay. Everything is okay. So ẹ ní láti bother.
Security is fine.
Ah ah, ẹ jẹ́ kí wọ́n parọ́ kan fún yín. Ibi ló secure jù gbogbo Nàìjíríà.
Yeah.
Yes.
Okay, thanks so much. So can we go in now?
Oh, sure.
Ẹ jọ̀ọ́ madam, ẹ ṣé ẹ máa fóun lówó ni àbí èmi lẹ máa fún lówó?
Ẹ má worry, èmi ni máa fún yín lówó tẹ́ máa bá mi fún. Àmọ́ mo fẹ́ kẹ́ dúró torí ẹ̀yin wà reserved and responsible ju ẹnìkejì yín yẹn lọ. So ẹ jẹ́ ká wọlé.
It's okay. Ẹ má wọ.
Daughters, ṣe rí, mo fẹ́ kí ẹ listen kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Yes, sir. Okay, sir.
Yà ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ ká ẹ la etí yín kalẹ̀.
Okay, sir.
Ní ayé yẹn gbọ́dọ̀ máa ní sùúrù gan, kẹ́dẹ̀ ní ìwà. Tí obìnrin bá wà, obìnrin gbọ́dọ̀ ní ìwà, torí ìwà ó ṣe kókó ní ìgbésí ayé ẹ̀dá. Lónìí mo rí nǹkan kan lónìí, òun ni mo fẹ́ fi sọ fún yín kẹ́ fi kọ́gbọ́n. Mo gbé obìnrin kan lónìí, obìnrin ní owó lọ́wọ́, ó ṣẹ̀dé kan láti Amẹ́ríkà ni. Ọmọbìnrin máa ní ìwà, ìwà yìí pọ̀. In fact, títí mo fi lọ́ọ̀jẹ̀ sótẹ́ báyìí, respect tó ń fún mi ti pọ̀ jù. Are you getting my point?
Bẹ́ẹ̀ni, sir.
So mo fẹ́ kí.
Àríyọ̀, Yẹmi.
Ah, báwo?
Yes, ma.
Ṣe bẹ́ẹ̀ mọ ìyá síbi ọ̀rẹ́ mi tó máa ń ta provision.
Bẹ́ẹ̀ni, ma. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sọ́dọ̀ wọn, ẹ béèrè pé ta ni wọ́n yọ ní last eviction.
Okay.
Ok, ẹ tètè o.
Ẹ ṣé ma. À ń bọ̀. Daddy, à ń bọ̀.
Kẹ́ béèrè o.
Daddy, à ń bọ̀ ṣẹ bọ̀. A máa ń lọ sórí yẹn.
But kí ni problem ẹ náà? Mo bá àwọn ọmọ sọ̀rọ̀ ń bí yìí nísìnyí, ó dẹ̀ ní àwọn ọmọ yìí dẹ̀ ní kọ́ lọ síbì kan. What does that mean?
Ara ìwọ ó ní gut láti pa àwọn ọmọ mi jókòó láti máa bá wọn sọ̀rọ̀ girlfriend títí ẹ̀. No, ó ti ń ṣe ṣìnà. Ẹ̀ ó níwà, ó lẹ́wà, ó tún wá lówó lọ́wọ́. Ìwọ tún wá lọ́ọ̀jì ẹ̀ sótẹ́ẹ̀lì. Ibẹ̀ yẹn mo ti wọlé, mo wọlé mú ẹ lẹ́nu.
But báwo ni o ṣe máa ń tìkì báyìí? O mọ nítorí mi náà. Mo gbé èèyàn, customer ni mo gbé lọ sọ́tẹ̀, ó dẹ̀ ní wà, mo dẹ̀ ṣàlàyé kí ni yẹn ní ṣe nú ẹ̀.
Gbé kọ́sọ́, mo ti sáré mọ̀ wá, o ti mọ̀ ọ̀rọ̀ owó ẹ̀.
Ìgbà tá à ń lọ́nu mọ́tò là ń sọ̀rọ̀.
Kò ń ṣe ẹ̀rọ iwájú ń fọ̀rọ̀ ta mi torí ọ̀rọ̀.
Ẹ̀ náà.
Ìwọ tálíkà, kíní ẹ̀ tún lè ń ta.
Hey.
Máa pa ẹ́, èmi ń jẹ gbèsè.
Kí ló ń ṣe gan?
Mò ń gbà àwọn tí ò yẹ kó gbà. Ìwọ ló ń lé.
Ọmọdé ń gé
Ọmọbìnrin, ọmọbìnrin,
No.
ọmọdé ń gégi ní gbó mínálì àgbàmọ̀ bí yàwó sí ṣèdá igi gogoro.
Aláyé, wọ́n ń ṣe nǹkan báyìí. Mo gbéṣẹ́ fún ẹ, o ò ṣe, o ò dẹ̀ fún mi respond. Ṣé mi ìtú lè gbéṣẹ́ fún ẹ mọ́ ni?
Jẹ́ kí n já ẹ. Iṣẹ́ yẹn mo ti kọjá level yẹn, ajé. Mo ti kọjá ẹ̀ tipẹ́tipẹ́ ẹ̀.
Bí báwo?
Idán lìwọ náà, idán gangan. Ìwọ ló fi mí síwèé yìí náà, jára ẹ̀.
Ẹ́.
Lọ́wọ́ tí mo wà yìí, mo wá kí n jẹ́ kúrò ńbẹ̀.
Ẹ́.
Wàsíù, mọ́tò ìgbà tí mo máa start ẹ̀ láàárọ̀ yìí ó ń jack. Mi ò, mo dẹ̀ ní customer kan, mi ò fẹ́ kí fọ́kọ̀pù wá jọ, kí la lè ṣe sí i.
Ẹ kọ́tà lè ṣe sí ni pé máa ń kẹgbẹ́ kalẹ̀, ó máa disturb iṣẹ́ yín, ẹ máa lọ, ẹ máa padà, ṣùgbọ́n brake oil yẹn àti plug yẹn gangan òun ni kókó bẹ̀.
Ok, ó ní kí n change plug yẹn, ká dẹ̀ jọ oil yẹn.
Bẹ́ẹ̀ ni, so that everything ṣe á balance.
Bí mo ṣe wà yìí, mo ti pààrọ̀ tó 15.
Ẹ́.
Ẹ̀mí ni ṣèbí ká tẹ̀.
Ló wà ń bẹ̀.
Ó ti gùn tó yẹ ni.
Tipẹ́tipẹ́ ṣé ó rí ni?
Ẹ jẹ́ kí yẹn di ọ̀la ṣùgbọ́n bá mi táìtàn kí nìyẹn.
Ok. Ah, ok.
Fún ẹ o sọ̀rọ̀ bóyá máa dán àbí ò ní dán ni.
Mo ti wà yìí, mo ti lè pàǹkì máa gbowó, kí ló wà ń bẹ̀?
Aláyé mi ti gbà fún ẹ o, àmọ́ tó bá wá mú ẹ ń kọ̀.
Wọn máa fẹ́fẹ́ gbàgbé, wọn máa fẹ́fẹ́ jàre. Mo ti kọjá gbogbo owó yẹn, wọn máa fẹ́fẹ́ náà.
Ok, level yẹn ni kí n máa mú wá sí pé.
Ẹ nà ẹ nà wọn máa fẹ́fẹ́ náà, idán nìwọ, ó ti pẹ́.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn, yẹ gangan la máa mú wọlé, ó dẹ̀ sure, no fuck up, ẹ kò sí wàhálà àlàyé.
Ẹ̀hẹ́n. Ẹ kò sí wèrè, gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀.
Ó ṣe gan.
Ẹ dákun, ẹgbẹ́ wa o.
Ẹ
Ẹ dákun, táyà gan ti.
Ẹ ìyẹn má wọ̀ mo ti ra tuntun sẹ́yìn fún mi.
jẹ́ kí mi náà mẹ́nu tó bá yẹn ń lọ.
Ok.
Kí ló fẹ́ wà lójú kan báyìí àlàyé mi?
Igi gogoro má gún mi lójú o. Igi gogoro má gún mi.
Kí ló dé ti sùn?
Number one, mo ti sọ fún ẹ, má máa kan àkànkàn báyìí sùn.
Má bínú mọ́ mi, ẹ wò, mo gbàgbé sùn lọ ni.
Kí ló dé? Ẹ̀yin náà rí gbogbo wà tí daddy yín ń wò kí n ṣọmọdé mọ́. Mo dẹ̀ mọ̀ pọ́rọ̀ tèmi kò kí ń yé ẹ. Ìgbà yẹn ló máa ní pé mummy ẹ ti àṣì mọ́ daddy jù, ẹ ti ń pariwo mọ́ daddy jù. Ṣé kò yẹ kí daddy yín ti dé time yìí?
Ọ̀ bóyá traffic ni o.
Ní after 12 ní traffic. Nísìnyí ṣáà kí n máa lọ sí church kí n máa gbàdúrà kí daddy yín má rí ṣe. Torí change kékèké ti wà lọ́wọ́ daddy yín sìn kò fẹ́ wálé mọ́. Ṣáà kí n sọ pé káyé daddy yín bàjẹ́ kó má rí ṣe kó lè máa jókòó sílé.
Mummy, ẹ máa calm down. Ẹ mọ̀ bóyá nǹkan kan lọ ṣẹlẹ̀ lọ́nà ní ṣé ti pè wọ́n?
Nǹkan kan lọ ṣẹlẹ̀ lọ́rùn.
Ẹ mọ̀.
Sórí nǹkan tó bá mú daddy ẹ̀ kó ṣẹlẹ̀ sí kò kàn mí. Nǹkan tó ń bà mí lẹ́rù ní táìtù.
Mummy, má bínú.
Mi ìfẹ́ jẹ́ kó máa pè mí lópó, ọmọ kékeré ni mí, kọ́ ló ń bá mi tú àwọn opó nínú ni. Tí ìbá ń ṣe ọ̀rọ̀ opó tó fẹ́ wà ń bẹ́ pé bóyá tó yàn bá kún máa lópó ni. Daddy yóò bá jùn kúkó nìkan mi o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Àdágbé àdáfà náà kò jọ pé mi ni mò ń dá ṣe o. Mo ní kí n sọ fún ẹni. Ṣó ti gbọ́?
Ẹ̀mẹ́ lọ́dàdé, mummy náà tẹ̀ wọ́n bí báyìí, in fact.
Ẹ̀lú àrà, orúkọ máa ru ẹ o, àrà máa sán pa ẹni. So ìwọ lè gbé kọ̀ lọ́mọ ò gbé kọ̀ mi àbí? Ẹ bó bá wù ẹ́ kó ṣọ́kú kò kàn mí. Ẹ̀rù táìtù ló ń bà mí o, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe o. Mi fẹ́ kó wá lọ kú kọ́ máa pè mí lópó ni o. Kọ́ ló ń bá mi dùn àwọn opó nínú ni o. Mi ò fẹ́ táìtù ni o, bí mo kú ló ń ṣe mí o. Ẹ lọ! Ó ti já kọlù.
Mi mọ̀, mo kàn ní kí n tẹ̀ try ẹ̀ wò.
So o ti lọ bá daddy ẹ sọ̀rọ̀. Mo máa ṣèṣì fún ìṣ. Ẹ́
Mummy, mo báyọ̀ kọjá.
ṣe pé mi ò kí ń béèrè yín àmọ́ ẹ̀yin náà mọ̀ ká tó tọ́jú yín. Ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ má bínú.
Ó ti tó, ó ti tó jọ́ mẹ́ta, kò dá bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀ yẹn.
Daddy,
Ẹ́
nítorí ọ̀rọ̀ ara ni mo ṣe wá rí yín.
ara, kí lára tún ṣe?
Bẹ́ẹ̀ ni sà. Daddy, wàhálà ara ó ti fẹ́ yọ lẹ́nu mi. Ẹ wo, kò ń fi owó lẹ̀ ńlé, á ní dandandandan nígbà tóun bá sanwó installment tán. Èmi àtàwọn ọmọ jíjẹ mímu wa kò kán. Èyí tó wá ṣe bàbá ń bá rè ni pé láti bí ọjọ́ 3 báyìí ni bàbá Yẹmí ti kúrò nílé. Àmọ́ bí tó lọ, kò pè pé òun ò ní wálé, kò sọ nǹkan kan.
Ẹ but ìgbà wo ló wá fẹ́ bẹ̀rẹ̀ ìrìnkìrìn?
Ẹ wo,
Kí ló fẹ́ bá yẹn wá? Ṣó tẹ̀ rí lórí ọ̀rọ̀ oní installment dé yẹn? Ìyẹn ṣe kókó náà, ó gbọ́dọ̀ sọ yẹn nítorí kí àkáǹtì má bàa dàrú. Ṣùgbọ́n má wálé wá sùn yẹn. Ọwọ́ ta ló fẹ́ sọ pé òun ti bá?
ẹ wo daddy, ọwọ́ ẹni tó bá wùn kó ti bà. Tèmi ni pé kó ṣètò ẹ̀ níbi ọ̀rọ̀ owó. Tó bá ti ń fowó lẹ̀ fẹ́mi àtàwọn ọmọ ẹ̀, bóun kó lọ kárùn, kó ṣáà má kó bẹ́ mi. Torí bó ṣe wà yẹn, ó ti ń yàlè káàkiri, ìrìnkúrìn ẹ̀ ti pọ̀.
Irọ́ ni, irọ́, irọ́, mi ò gbà yẹn gbọ́. Ààrẹ ò kì í yànjú, kò ń yànjú, kò ń yọ̀dí síta. Ah ah, mo trust àbúrò tí mo ní now.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sórí a máa ṣe sùúrù ni. Sùúrù náà ló tún máa ṣe. Ó ti pe nọ́mbà ẹ̀ títí kò lọ.
Kò ń lọ, kò gbé ni.
A ṣe àtúnṣe sí i.
Ẹ ṣé gan sà, torí ẹ̀ mo ṣe ní wá rí yín sà.
Ó ti yẹ. Màá wá bí n ṣe máa rí.
Ẹ ṣé sà.
Àtúnṣe máa wà láìpẹ́.
Ẹ ṣé sà.
Ṣé o ti gbọ́?
Ọ̀rọ̀ installment yẹn náà ẹ bá wa dẹ̀ díẹ̀ kó lè máa rí nǹkan fílẹ̀ ńlẹ̀ sà. Ẹ má bínú pé mo tún sọ̀rọ̀ sí i pé.
Èmi náà gbìyànjú láti dẹ̀ ẹ́, ṣùgbọ́n agreement la agreement. Tí n bá lọ dẹ̀ ẹ́, ó lè máa lọ wọ ọdún 3. So, but òun náà ń tà lórí títì.
Owó yẹn ló Fẹ́ san gbọ́, kò sí problem, bẹ́ẹ̀ ṣe lè má bá mi bá sọ̀rọ̀ yẹn.
Ṣé kò tí ì máa mutí?
Daddy, ó dàbọ̀ sá, ó mú díẹ̀ díẹ̀.
Ẹ́ ah, okay. Okay, my wife.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ọ̀gá o, kò sẹ́ni tó lè jẹ́ kó má dùn. Ah, owó bẹ́ẹ̀ yẹn kẹ́nìkan lè tẹ́ gbogbo ẹ̀ rí. Ó kọ́ ọmọ yàrá, kí lè fẹ́ ṣe?
Mo ti gbà fọ́lọ́run, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ fún, àtilẹ̀ o, àtowó o, gbogbo ẹ̀ mo fún un. Ọmọ ìyá mi, níbo ni mo fẹ́ tì sí? Kò síbi tí mo lè tì sí. Mo ti fún níyẹn ní á jẹ́ pé lára ogún tí mo fẹ́ fún un ni mo ti fún yẹn.
Ah, ọmọ ilé.
Lára oore tí mo fẹ́ ṣe fún un ni mo ti ṣe fún yẹn. Kò sí wàhálà. Ẹ mi ní jẹ́ kóun kó wá ba mood mi jẹ́ àbí nǹkan tí mo wá ṣe nílé. Torí mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, tí mo ní àníyàn pẹ̀lú Ọlọ́run pé mo máa ṣe fáwọn èèyàn. Mo máa ń visit àwọn motherless homes. Mo máa lọ ń ṣoore fún àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, àwọn tí ò lọ́kọ bíi widows, máa lọ ń fún wọn lówó láti fi bẹ̀rẹ̀ small business, máa empower wọn. So kò ní báyẹn jẹ́ mọ́ mi lára. Mo ṣe máa ṣe. But a máa fi rain sí ọ̀túnla, màá padà síbi tí mo ti wá. Rárá o, ìyẹn ò ní mi ní ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Gbogbo ẹ̀ náà ni màá ṣe.
Ok ma, ok ma,
Mo fẹ́ máa gùn kí n sìn, màá lọ, màá fún lówó kan, ẹ máa bá mi lọ ṣe.
ok ma.
Ẹ bá ti bá mi ṣe, ẹ bá mi kó wá lọ́la. Àwa jọ jáde lọ ṣe gbogbo àwọn nǹkan tí mo fẹ́ ṣe yẹn. Ṣé gbọ́? Ẹ ṣe gan, ẹ kú àdúrótì. So ẹ bá mi ṣé owó yẹn, bá mi gbé wá lọ́la, àjọ lọ ṣe gbogbo nǹkan.
Ẹ rà mà.
Báwo ni?
Ẹ jọ̀ọ́ máa mo ní kí n bí yín léèrè pé kí lẹ fẹ́ jẹ fún dinner yìí. Ṣé seafood àti poundo yam ni àbí chicken and chips?
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ rọra ma, ẹ rọra ma. Ẹ pẹ̀lẹ́. Ẹ ń bá súnmọ́ bí báwo lè ṣe ní làákàyè báyìí?
Kí ló ṣọ̀gá?
Ìkín àti mọ̀ ni orójú èèyàn ó rí bẹ́ẹ̀ yẹn, orí pé ń bínú, òun béèrè ẹ kékeré lẹ fẹ́ jẹ, ẹ ṣé sẹ̀mó ni, ṣé chicken and chips ni, ṣé nǹkan tó yẹ kó béèrè ni ẹ gbogbo oúnjẹ tó tún sè náà ṣé mo jẹ ẹnu ẹ ṣó dùn ni.
Ẹ má bínú.
Mi ò bínú.
Ẹ jọ̀ọ́, ibo lẹ ti wá ná?
Kí ló fi ń béèrè fún? Èkó ni mo ti wà.
Ládùúgbò ìyàwó.
Ògìjó.
Ọ̀ ó ti tán. Kò lè dùn lẹ́nu yín. Èmi ò kí ń se oúnjẹ fúnra àwọn ògìdó gbogbo nípa mi àwọn Banana Island, Lẹ́kì, Àjà, àwọn tèmi se oúnjẹ fún nìyẹn. So àwọn yẹn ló mọ WhatsApp, wọ́n ṣàmọ̀lá alábùlà àwọn tẹ́ máa ń jẹ yẹn. Ẹ má bínú. Ẹ jókòó, ọmọ tó wá bá yín nìsín, á fún yín ní ọ̀rọ̀ tẹ̀fẹ́. Ṣètìgbẹ́, ẹ má bínú o.
Ó dáa pé orí ẹ ti dàrú, èmi ló wọ́ ẹ̀rọ lẹ́gbọ̀n lé, idiot, useless person. Ó jẹ burúkú.
Bámidé.
Obìnrin yìí máa finú tán mi gan-an, ló gbowó tó yìí fún mi pé kí n lọ change ẹ̀ wá.
Kò tẹ́ ẹ rò wípé tí bá gbówó ìsá lọ, kò máa dress mi, kò níbi tó lè wá mi sí. Dẹ̀ finú tán mi bẹ́ẹ̀ yẹn. Bọ̀bọ́ yìí ti sọ̀rọ̀ kan o, ó ní opportunity lówó níní. Lè gbówó ìsá lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìyàwó mi gan àtẹwà òkè, àwọn ọmọ mi gan wà òkè, sanwó mọ́tò yìí máa wà òkè. Àbí kí n pa ni? Torí bọ́bọ́ yìí tó sọ̀rọ̀ pé apààyàn lòun jọ yẹn, mo lè ní kí bọ́bọ́ yẹn bá mi yanjú ẹ̀. Èmi gan lè pa fúnra mi gan, mo lè yí lọ́rùn sínú ilé, ta ló fẹ́ mọ̀? Lọ́wọ́n akọ́ mi mọ̀ ṣe, lọ́wọ́n akọ́ mi mọ̀ ṣe. Alátiṣe mi máa ti ṣe ara ẹ̀. Tí mo tẹ̀ mọ woman yìí lásán, àrìnà kó rí leléyìí o, àrìnà kó eré gidi. Ayé mi ti dà.
Máníjà, báwo ṣe wà? Èwo lẹ ṣe? Ṣé ò sí èrò pọ̀ mí?
Ọ̀gá ọlọ́pàá, that's the man.
Ọ̀gá ọlọ́pàá báwo?
Let's go inside.
Ọ̀bọ̀ kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀, máníjà?
Ẹ ní sùúrù, tẹ bá ti wọnú ilé, ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yẹn já wọlé.
Don't say anything. Let's go inside.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ní kẹ́ wọlé sẹ́, bẹ́ẹ̀ ṣá wọlé, lójúmọ́ kọ́lẹ̀ wọ bí mi.
Àǹtí, àǹtí, ẹ gbà mí.
Ó dàgbà yín fẹ́ bàjẹ́, ó dàgbà yín fẹ́ lọ.
Kí ló ṣe àǹtí? Ha! Kí ni mo?
Ẹ máa act fẹ́ mi, ẹ pààyàn tán, ẹ̀yin wá act fẹ́ mi. Ó pẹ́ tí mo ti ń wò yín, ojú yín dojú àpààyàn.
Èmi ojú mi tó.
Ọ̀pọ̀lọpọ̀ mọ́dà ni o,
Kí ló dé dẹ́ ń takò mi?
Hello, hello, hello.
ẹ má jẹ́ ó jẹ́ yín o, ó act ni o.
Just calm down.
It's alright.
Take it easy. Ó ti yẹ kí a mú ẹ máa lọ láti ta.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́.
Wọ kò ní dáa kó má mọ̀ nǹkan tó ṣe.
Kí ni mo ṣe?
Torí ẹ̀ la ṣe ní kò wo ó ṣáà ti rí wọn.
Èmi kọ́ ni mo pa wọ́n.
Ìwọ kọ́ ló pa wọ́n.
Èmi kọ́ ni mo sì rí wọn láìpẹ́ yìí. Wọ́n dẹ̀ gbé owó fún mi. Ó gbé dọ́là fún mi, ó ní kí lọ́ọ́ bá wọn ṣe lọ́dọ̀ málà. Mo dẹ̀ ti ṣe, kódà owó yẹn wà nínú mọ́tò.
I can understand you more better. So wọ́n gbowó fẹ́ kó lọ ṣẹ́wó.
Ó wà nínú.
Ìwọ dẹ̀ ó wà nù mọ́tò.
Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀.
Wọ́n wá ní pé kò lè ṣe nǹkan tó ṣe yìí.
Ayọ̀.
Kówó lè jẹ́ tiẹ̀.
Mo ẹlẹ́dàá.
No, ẹ ò ní problem. Ò ní problem at all. Then ìwọ nìkan náà kọ́ o. Cook náà wà ń bẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ jọ sọ bó ṣe jẹ́. Ó yá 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 yá.
Ẹni sùúrù, wọ́n sì máa jí, mo yọ sùn.
Ẹ lọ wo ó lè ní o, ọjọ́ tó ti gbé wúmọ̀ ìwà nígbà mo ti suspect ẹ̀, wúmọ̀ ìwà ẹ̀wọ̀n ilé gan, ó lè yà wáyà, ó máa kú sẹ́wọ̀n ni.
Èmi. Ẹni sùúrù náà.
Ẹ gbá wọ́n ìjọ, ẹ má mú lọ, ẹ má mú lọ.
Manager, Mr. Rap, no, but woman right wà o, woman right wà o.
Ẹ lè bàṣẹ́ fún mi o, ẹ lè bàṣẹ́ jẹ́ fún mi, ayé yín ló fẹ́ bá, ayé yín lè bàjẹ́. Ẹ̀yin ni fọ́ọ̀sẹ̀ tí máa gbà síbí ni, èèyàn lélẹ̀, èèyàn lélẹ̀, ẹ irú báyọ̀ ṣẹlẹ̀ rí, gbójú sọ̀hún.
Manager, manager, ẹ̀yà ṣe nígbà máa. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi ó wípé ẹ̀gbọ́ tèmi. Ẹ ṣé gan, àwọn ẹ̀yìn náà lọ́wọ́.
Ṣé o ready láti jẹ́wọ́?
Sọ fún mi.
Ní sùúrù.
Ok.
Tó bá cooperate tó jẹ́wọ́ normal, kò sí nǹkan tó ná wa, wàá máa lọ ilé láàárọ̀ ọ̀la.
Ẹ ṣé, mo dúpẹ́.
Aṣọ́rẹ́ má ṣèkà ní mi o.
Ó tẹ̀tí wọn lára yín.
And Ọlọ́run má dẹ̀ jẹ́ kí nǹkan téèyàn ò rò kó bà nǹkan téèyàn rò jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Dá fún yín bẹ́ẹ̀ gan ni lóòótọ́. Nǹkan tí yóò rò kó lọ má fi àwọn tí yóò rò jẹ́ lóòótọ́ lè sọ. Ẹ ṣé, mo dúpẹ́. Máa jẹ́wọ́.
Mo gbọ́.
Bá parọ́ kó kún pa mí. Nǹkan tó ṣẹlẹ̀ rí, èmi àti woman yìí ti fi ara rora wa lóòótọ́. Ó dẹ̀ gbé owó fún mi, mi ì parọ́ o, mi ì parọ́ fún mi, tí bá parọ́ kí mọ́tò pa mí. Ó dẹ̀ gbé owó fún mi, dọ́là, ó ní kí n lọ change ẹ̀ yìí pé òun fẹ́ fi ṣe, òun fẹ́ ná fún àwọn èèyàn bíi charity.
Ọmọ tí ò ní ìyá ní bàbá, nǹkan tí mò ń sọ fún yìí òótọ́ ni. So ìgbà tó lè sọ bẹ́ẹ̀ fún mi, mo dẹ̀ lóko, ó dẹ̀ gbé owó yẹn fún mi, dọ́là lọ fún mi. Ó ní kí n lọ ṣẹ́ wa ní ọ̀dọ̀ málà tá ti ń ṣẹ́wó, torí mi àti ẹ̀ ti jọ lọ sọ́dọ̀ málà yẹn lọ ṣẹ́wó láì mọ̀ ìgbà. Mo dẹ̀ gbowó yẹn, mo dẹ̀ gbé lọ sílé.
Ìgbà tó ṣẹ́wó yẹn tán, ó wá dọ́gbọ́n rányàn kan lọ pa.
Èmi.
Ní sùúrù, gbọ́ mi, gbọ́ mi, kò sẹ́ni tí ò mọ ọgbọ́n kí a fi ẹran ẹnu ká fi sẹ́nu ká wá tì. Ní sùúrù. Ọmọ ògbóró lèmi gan.
Mo mọ̀.
Ó mọ wípé owó tó gbé yẹn tó bá jẹ́ pé o succeed ni, ó di mílíọ̀nù yẹn. Gbọ́ mi, it's better kó jẹ́wọ́. Jẹ́wọ́ or else wọ́n máa fi ata sídìí ẹ̀. Orí ẹ̀ tí ò pé yẹn á pé, tó bá pé á wá straight.
Olú, èmi kọ́ ni mo pa, èmi kọ́.
Tí wọ́n bá fata sídìí ẹ̀, orí ẹ̀ tí ò pé yẹn.
Ẹ ní sùúrù, ẹ wò bí, ẹ wò bí, mo rí pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi, mo mọ̀, ẹ bá mi sọ fún èmi kọ́ ni mo pa.
Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Wọn kọ́ gà bọ́ ṣe jókòó yìí, aláàánú ni wọ́n. Wọ́n máa ń ṣàánú yẹn gan-an gẹ́gẹ́ bí nǹkan sọ tí ò bá yé ẹ.
Ok.
Bó ṣe gbowó yẹn fún ẹ tó gbé lọlé, ó wá drive padà wá wá confirm pé ṣé wọ́n pa á dáadáa bí wọ́n pa á.
Ok. Ra o, nígbà tó gbowó fún mi, mo lọ, mo gbowó sẹ́yìn búùtù mi gbé sílé, mi gbé sílé bí kò ní mo pa, mi wàá confirm mi kọ́ ni mo pa fún mi.
O ò fẹ́ jẹ́wọ́, orí ẹ̀ ò fẹ́ pé ẹ lọ bá mi fata sídìí ẹ̀.
Rárá o, irọ́. Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́.
Ọ́físà, mi ò mọ nǹkan kan pa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mi ò mọ nǹkan kan, ojú ẹlẹ́dàá ọ̀màdá ń rí mi lọ́nà ibi tán wà lọ́hùn o. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mr. Ara, àwọn àti wọn lọ́jọ́ máa ń ṣe wọléwọ̀de. Mo fi wọ́n sílẹ̀ kí n tó lọ sọ́jà ni. So, mi mọ nǹkan kan pa ẹ̀. Àmọ́ nǹkan tó ju èèyàn ò tó, ojú Ọlọ́run nìkan ló tó. Ọ́físà, tẹ bá mú Mr. Ara dáadáa, wọ́n á jẹ́wọ́. Torí ojú wọn ṣe máa ń le kókókókókó ní tán bá ti wọlé. In fact, wọn kì í jẹ́ kí anybody súnmọ́ madam at all. Ah, Ọlọ́run máa jẹ́ sórí burúkú. Officer, I don't know anything about it. Mr. Ara ni.
Mr. Ara ni
Yes, àwọn gangan ni ẹ jẹ́wọ́.
ìwọ náà ò fẹ́ jẹ́wọ́ àbí?
Ah,
Mo mọ̀ pé tán bá fi ata sídìí ẹ̀, wàá jẹ́wọ́. Ó yá, jẹ́ ká ẹ lọ fata sídìí ẹ̀.
ah, madam má ṣe é lọ́wọ́.
Mummy Yẹmi, kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ́ kò sí àdánwò tó kọjá Ọlọ́run. Kò sí àdánwò tó kọjá Ọlọ́run. Ó wà ní ó máa lọ.
Àfìgbà tí bàbá Yẹmí fi tiẹ̀ kó bá mi, mo pariwo pariwo. Ìgbà tó ti ń di pé mo máa lọ fọ́jọ́ kan, ọjọ́ méjì tí bá béèrè lọ́wọ́ ẹ̀, àwọn òṣìṣẹ́ ni òun gbé kọ́sítọ́mà káàkiri ni tó fi di pé wọ́n jọ ń lọ́jì pọ̀. Ẹ̀sùn apànìyàn ló fi kan bàbá Yẹmí, daddy. Ah!
Ẹ wo wo wo, Ìyá Yẹmi, má fi ẹkún ṣe rẹ léṣe o. Ẹ sórí ibi tí case dé, sùúrù la máa ní o. A máa kún fún àdúrà nítorí murder case ni. So nǹkan tá a máa ṣe báyìí sí ni pé ká kún fún àdúrà, ká dẹ̀ wá lọ́ọ̀yà tó dáa. Lọ́ọ̀yà tó dáńtọ́, tó capable, òun ni ká lọ wá. Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o. Ẹ ká sunkún láti èní dọ̀túnla mẹ́ta, ìyẹn ò ní kó jáde nínú ibi tó wà yẹn. Èmi nígbàgbọ́ pé wọ́n bá fi pamọ́ ni.
Ah, daddy.
Mo dẹ̀ mọ̀ pé fúnra ara wọn náà lọ́ máa tú sílẹ̀. Kò ní séwu.
Ẹ̀sùn apànìyàn, murder case. Wọ́n ní pé kì í ṣe pé èèyàn lèèyàn báyọ̀ du case, ìjọba ló ń báyọ̀ du case. Wọ́n ní state versus state, ṣó lè wí ní state báyìí.
Àwọn ènìyàn má sunkún, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
Mo ti bá.
Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
Ah.
Ọlọ́run á take, á máa wà in control. Ọlọ́run á gbàkóso. Yá gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ̀mí mọ̀ pé ètò dáa, lọ́lọ́run máa ṣe.
As a matter of fact, I believe pé ó yẹ kẹ́ ṣe lè grant me bail. At least, let me bail him. Barrister, ọ̀rọ̀ murder case ni.
But he's still innocent until the.
Ah, no, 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 no. He's the only prime suspect, Tani. So fẹ́ gbọ́, First thing Monday morning, and charge is court. Let's meet in the court. Murder case. It's not easy. You know.
Okay, mo fẹ́ rí láti bá sọ̀rọ̀.
I can do that for you.
Thank you.
No problem. I will give you the chance.
Mr. Kí ló ṣe? Ìgbà tí wọ́n pè mí pé ẹni ẹ fẹ́ rí mi, mo wà worried. Wọ́n ní pé ẹ jẹun, wọ́n ní nǹkan sọ fún mi. Ṣé rí, ẹ jẹ́ ká gbà pé bọ́lọ̀ ń ṣe ló máa rí lórí yẹn o. Mo gbìyànjú o. Gbogbo ipá àti agbára mi pátá ni mo sà láti rí i pé ẹ bọ̀nù case, but I'm sorry.
Mo mọ̀. Ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé bí èèyàn ṣe ń kúkú tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ń pa ènìyàn? Àbí? Ọ̀yà, ẹ̀yin àtẹ̀bí ẹ̀ní ràrìn kó ibi. Àbí tí ràrìn kó ibi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi pẹ̀lú àǹtí Bọ́lárìnwá, àrìnkọ́ eré ni mo pè é, ṣùgbọ́n wá di àrìnkó ibi. Èmi kọ́ ni mo pa àǹtí Bọ́lárìnwá mi kọ́ dájọ́ kú oògùn. Lọ́yà mo ní ìdájọ́ sàtì. Ìdájọ́ sàtì.
Kí lẹ fẹ́ kí n ṣe?
Èyí tó bá pa mí mo ẹ bá mi ṣèwádìí. Dípò àǹtí Bọ́lárìnwá ṣe jẹ́, ẹ bá mi tẹ̀síwájú. Èmi kọ́ ni mo pa wọ́n, mi ò lè parọ́ fún yín, ọ̀rẹ́ tí dájọ́ kú báyìí.
Mr. Ara, ẹ wò, ṣé rí, ẹ take it easy. Ṣé rí, òun náà ni mo ṣe ń bi yín gbà yẹn pé ṣé nǹkan kan wà tí ẹ ò sọ fún mi, because bí ṣe ń sá yẹn bí pé nǹkan kan wà tí ẹ keep away from me. Ṣé rí, èèyàn tó bá ń ṣe case kò gbọ́dọ̀ fi ara pamọ́ fún lọ́ọ̀yà tó bá ń bá ṣe case yẹn, àbí kí wọ́n para pamọ́ fún dókítà tó bá ń tọ́jú èèyàn. No, it's not done. Ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan. Ṣé nǹkan kan wà tẹ́ mọ̀ ń pa case tẹ́ ò sọ fún mi?
Kò sí. Bẹ́ẹ̀ mo ṣàlàyé nǹkan pọ̀ sọ sí mi lọ́kàn. Àbúrò àǹtí kan wà, mi ò dẹ̀ rí rí. Ọjọ́ tí mo gbé wọn lọ síbi ilé tán ní kókó, àǹtí ní ò kọ́lé, wọ́n dẹ̀ pé ọjà lórí fóònù. Àǹtí wá ṣàlàyé fún mi pé àwọn kó bí 38 million fún pé kó bá wọn kọ́lé. Kò kọ́lé.
So, ta lẹni yẹn?
Mi ò rí rí, àbúrò wọn ni. Orí fóònù ni wọ́n ti bá sọ̀rọ̀. Nǹkan tí mo kàn rántí ni pé after yẹn ta délé, àǹtí ń pè kò gbé call wọn. Wọ́n wá fi fóònù mi pè é.
Okay.
Ó wá pick ẹ̀.
Good.
Mo ní kó hold on. Mo gbé fóònù fún àǹtí, ó ṣe gbóhùn wọn kọ̀ cut fóònù ni. Wọn ò sọ̀rọ̀ ju 10 to 15 seconds lọ. Mi ò rí bọ̀bọ́ yẹn rí. Mi ò rí rí.
Okay. So, nǹkan tẹ́ ẹ sọ sí ni pé tí n bá wo orí fóònù yín, nọ́mbà yẹn wà lára àwọn lifestyle number.
Ó wà níbẹ̀. 070. Òun ló bẹ̀rẹ̀ nọ́mbà yẹn.
Okay, ẹ má bẹ̀rù, èmi máa get phone mi, mo máa search ẹ. But why tó jẹ́ pé ìṣe wa ń sọ ilé ìsìn? Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ti sọ fún mi nígbà tá à ń ṣẹjọ́ lọ́wọ́ lélẹ́yìí.
Àǹtí mi ò lọ sílé.
Ah, Mr. Ara, ṣé irú information báyìí ẹ ti fún mi nígbà tá à ń ṣẹjọ́ lọ́wọ́ kó lè ràn wá lọ́wọ́ tó débi pé adájọ́ gbẹ́jọ́ kú fún yín. But ẹ má worry, ẹ sì ṣe ẹ see, I will try my best. Huh? I will try my best. Ṣé nǹkan mi wà tẹ́ fẹ́ sọ fún mi?
Ó wà.
Okay, mo ń gbọ́.
Jọ, nǹkan tí mo fẹ́ bèèrè ni wípé ẹ ṣì lè gbìyànjú kó má pa mí. Ẹ jọ̀ọ́, Ọba dé wàá pa mí.
Mr. Ara, time out.
Ẹ bá mi gbìyànjú pé mẹ́rin tó pa àǹtí Bọ́láríwá mi kọ́ èmi kọ́.
Mọ́mì Yẹmi, mi ò rò pé kíkó lọ tẹ fẹ́ kó lọ yín nǹkan tó dáa ni o. Ṣé irú táìmì yìí tọkọ yín wá níṣòro lẹ wá fẹ́ kúrò kò dáa? Ẹ̀yin náà ẹ wò ó, ọkọ yín sìn tó wà lọ́hùn, tó bá dé, gbogbo èrò ọkàn wọn pé àwọn fìyàwó sílẹ̀, àwọn fọmọ sílẹ̀, wọ́n á tún wá dé kọ́ má báyàwó, kọ́ má bọ́mọ. Ètùtù dákúnrònú wọn ni. Ẹ̀yin tẹ́ jù wá lọ yìí náà lẹ máa ń sọ pé ẹyẹlé ò lè bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ kú, kó yẹ rí.
Ibi tẹ́ ti dúró ẹ̀ ni màá ti mú. Àkọ́kọ́, kò sure pé mo jù yín lọ because ojú yín gbójú tèmi lọ. Ẹ̀kejì, ẹ ní pé ẹyẹlé ò ní bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ òkú, kó yẹrí. Mo wá ń wo illustration yẹn. For example, kálẹ̀yìn lẹyẹlé, èmi ni olówó. God forbid bad thing, kí olówó yẹn kó wá kú. Ẹ dẹ̀ mọ̀ pé kó tó kú, òun ló ń fẹ́ yẹlé lóúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìgbà tó ti wá kú yẹn, kò sí ẹni tó fún ẹyẹlé lóúnjẹ mọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹyẹlé, kí lẹ máa ṣe?
Màá wá ọ̀nà àti jẹ àti mu síta ni.
Kò ní dáa fún yín. Ah, yeah. Ẹ̀yin fi ẹyẹlé kọ́ mi lọ́rùn, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ lè ṣe nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu. Ẹ̀ ń sọ pé kèmí dúró kí ìyà jẹ mí pa. Tó dìgbà táwọn òdèrè kókó bá ṣe wí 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 lójoojúmọ́ fún mi, mi ò ní nǹkan kan tí mo fẹ́ jẹ. Ẹni tó fẹ́ lọ ló ti lọ sílé ńlá yẹn, àmọ́jọ́ tó fẹ́ jáde òun ló ti pààyàn yẹn. Ẹ mọ̀ mí nìkan léèyàn pààyàn, kò ṣú ọ̀pọ̀ fẹ́ bọ́ta mọ́. Ẹ wá ń bá mi pòwé ẹyẹlé, kò ní dá fún yín o. No, ó ń bí mi nínú nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń ké ni, reaction yín gan òye yín, bóyá kẹ ké ni àbí kẹ sunkún. Ẹ̀yin ọmọ! Àti bọ̀ mà. Ẹ wo bí àjọgbalé lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan lẹ máa dá sí, afẹ́ tilẹ̀kùn. Kò sí wàhálà, ẹ máa lọ. Bí ẹnu ṣòro. Ẹlẹ́yẹlé. Ẹ̀yin náà ẹlẹ́yẹlé ẹ lọ jàre, àbẹ́fẹ́ dòdòdè kókò ni ẹ ṣe eré ni. Mo lè ń sọ látàrẹ múra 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 tó ẹ tẹ́tí bẹ́rù títa.
Ó mọ̀ pé case yìí ó ti kọjá wa mi. Yeah, because ẹjọ́ ti délé ẹjọ́, adájọ́ ti dájọ́. But based on our cordial relationship, I don't know.
Actually, mo fẹ́ appeal case yẹn ni. Mo kàn fẹ́ try láti jí pé olódodo kò sípò kà. Do you understand? And torí ẹ̀ ni mo ṣe need backup ẹ̀yin agbófinró. Ṣe get so that ṣé àtúnlé wa easier fún mi láti ṣe. Please, I need your support.
You know what? I will give you one of my officers so that ẹ lè jọ ṣiṣẹ́ papọ̀. Let me just.
I really appreciate that.
Any backup tí bá wá tún need, I will render it.
Thank you so much.
Hello, Officer Tope. See me in my office. So, ó mọ̀ pé ó máa lè ṣiṣẹ́ yẹn perfect. So, gbogbo àwọn necessary evidence tó bá ti wà, just give it to her.
Sure, sir.
Please, ó máa ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà Dàpọ̀. Wọ́n máa fún ẹ ní necessary information tí wọ́n fẹ́ kó ṣiṣẹ́ lé lórí. So any assistance tó bá need from our side, let me know.
Okay, sir.
Okay. So, I wish you best. Let's go.
Ṣé ọmọ aráyé o?
Ó mọ̀ pé mi sọ pé tó o bá jẹ́ máa fata sí di.
Á ènìyàn o. Yeah.
Ta ló pa àǹtí ẹ̀?
Ibo la fẹ́ sáwọ̀ o?
Yé! Ẹ wo, fọlọ́n búra, mo fànà bí bẹ́ẹ̀ ọlọ́run ọba gbọ́ ọgbọ̀n ń gbọ́ mi ìmọ̀ kankan pa. Yé!
O ò tí ì jẹ́wọ́.
Yé!
Máa fi ata sí ìdí ẹ̀. Ta ló pa
Jẹ́wọ́. Ẹ wo, mo fọlọ́ búra, máa jẹ́wọ́. At this point, máa jẹ́wọ́ sá, máa cooperate. Ẹ kàn bá mi gbá yọ ẹ sílẹ̀ sá.
Ó yá, jẹ́wọ́.
Ẹ bá gbé sílẹ̀ ẹ̀yin níwájú Ọlọ́run àtẹ̀yàn sá. Àǹtí mi ni, mi ò ní reason láti pa àǹtí mi, mo fọlọ́ búra. Ẹ wò, ìyá kan náà àti bàbá kan náà ló bí wa. Mí ní kí ni mo fẹ́ gẹ̀ tí bá pa wọ́n? Kí ni mo fẹ́ gẹ̀ tí bá pa wọ́n? Yẹ.
So tí rẹ àti jẹ́wọ́ náà.
Mo ti ready. Mo ti ready.
Ṣó ready láti jẹ́wọ́?
Ọlọ́run, èmi ni báyìí mi.
Shit! Kí ló dé tó pàǹtí ẹ̀?
Ọ̀nà tí mo gbé gbà tí mo fi pa wọ́n sá, ṣe rí, ṣàdédé náà sọ fún mi báwọn ti tìlú òyìnbó dé. Àǹtí mi, ilẹ̀ Ifẹ̀, mo like ẹ̀ gan, but ilẹ̀ omi níbí o. Tẹ́ bá máa kọ́ bíi, ẹ máa náwó gan, ẹ máa náwó feelings o.
Dàmọ́lá, ò ṣe ní sùúrù. Ṣé mi tí mo wá bí o mọ̀ pé máa náwó ni? Jọ́mọ̀ tá à ń bọ̀ nísìn, kí ló sọ?
Mo ní mo like estate yìí, nǹkan méjì mo fọ́ fún. Ṣe rí entrance yẹn, ṣe ni wọ́n fi interlock síbẹ̀. Then security bọ́n ṣe ní ẹ a gbọ́dọ̀ kọ́ agent tó bàbá tó mú wa wọlé yẹn kẹ́ tó wọlé. Nǹkan méjì tí mo like nìyẹn, security àti entrance yẹn nìkan náà ni.
Mo ti wọ ẹ̀. Nǹkan tí èmi náà like nìyẹn nígbà tó ń mú wa, security wọn ó wà intact gan. Kò yẹ. Then àwọn buildings wọn ó nice, àwọn tó ń bá wọn ṣe ni mo fi wá. Ṣé gbogbo ilé tó wá rí tó fine yẹn, bí bẹ́ẹ̀ ṣe rí lélẹ̀, àwọn ni wọ́n ṣe fúnra wọn.
Hey, owó owó ni. Ah, ilẹ̀ omi.
Dàmọ́lá, ara ẹ̀ balẹ̀. Mo ti ṣe feasibility studies mi, give and take, tí n bá máa fi send bíi 80 million sí ẹ.
Ẹ fún kínni lórí ilẹ̀ wo?
Kí ló mọ̀ ẹ́? Eléyìí náà ni, ṣé lẹ́mìí tún wà ní? Nǹkan tí mo mean ni pé ní èní sí ọ̀la, màá send 80 million yẹn sí ẹ. Ibi tí 80 million bá wà kọ́ dé, torí ká tó rí bíi 4 to 6 months, máa padà wá, màá mọ̀ pé finishing nìkan ló kù tá a fẹ́ ṣe.
Ẹ máa send 80 million sẹ́mi, consider it done. Ṣe rí ariwo tí mo pa lẹ́kọ̀ọ́ yẹn, mo kàn imagine pé engineer wo ló lè ṣe ó, engineer Nero ni. Èmi á kàn wá hòtẹ́ẹ̀ kan tó ní ẹ̀sìn bí màá lọ síbẹ̀ tí engineer Nero bá fi lè wo bí báyìí. Ẹ má worry, ṣe survey yẹn ṣàwà ní mọ́tò yìí màá.
Dàmọ́lá, mo mọ̀ ẹ́ o, kí n sọ pé máa náwó mi o, ṣiṣẹ́ mi bí mo ṣe fẹ́ ni o.
Owó yẹn ṣe ṣé bẹ́ẹ̀ trust me?
Dàmọ́lá, Mo trust ẹ o, kò jẹ́ kó rí ẹ pé o.
Àǹtí mi ò ní wá yín tí ẹ̀rọ bẹ́ẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ ẹ̀rọ mà. Àǹtí mi ló ń pè é. Hello àǹtí mi, ẹ káàsán àǹtí mi. Site wo? Hello, hello àǹtí mi. Ah, network ibi tẹ́wàá ẹ ló máa jẹ́ o.
Dúró náà, ṣé kìí ṣe àǹtí ẹ̀ tó wà lamẹ́ríkà yẹn nìyẹn?
Wọ́n á máa lọ tiẹ̀. Ẹ àwọn náà ni, àwọn ni.
Kí ló wá ṣẹlẹ̀ tí ó ń blow phone fún ọ? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ bá wọn sọ̀rọ̀?
Mo ń lò fún ẹ, ó wù mí, ó wù mí.
Ẹ mo tó, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò wù mí kí n máa sọ kó sí
No, má sọ kò sí nǹkan kan ń ṣẹlẹ̀. Mo gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́kan lórí fóònù.
ẹ má máa dá wọn lóhùn tí wọ́n wà lamẹ́ríkà, wọ́n ní Kẹ́mi máa kọ́lé lọ ń bí. Ó ti yẹ èmi dẹ̀ wò pé ilẹ̀ tó gbé sílẹ̀ kílẹ̀ ẹ̀ ṣì wà ń bẹ̀, mo dẹ̀ mú owó tán fún mi, mo fi wá kọ́lé fara tèmi ibi. Ṣé nǹkan tí mo ṣe ò dáa ni?
Dúró náà, ó dà pé mo ṣe ń gẹ̀tẹ̀ asin owó tí wọ́n ní báwọn fi kọ́lé ló fi kọ́lé tara tiẹ̀ tó ń gbé báyìí.
Ó ti yé ẹ, nǹkan tí mò ń sọ ò tí ì yé o.
Like,
Jẹ́ kó farabalẹ̀, jẹ́ kó yé ẹ. Òyìnbó tó ń sanwó ó láwa ò ṣe kí ni àgbo òyìnbó mọ́, owó tó ń san tẹ́lẹ̀ kò fẹ́ san mọ́. Ọmọ ìyá tó dẹ̀ wà lọ́hùn tó jẹ́ dúdú, ó dẹ̀ owó wá sílé, tábà ṣàrà dàn àfọ̀bẹ̀sẹ̀ bọ ni.
so ohun tí àṣírí bá wá tú tí wọ́n bá mú nǹkan.
Ọmọ ìyá mi, táṣìírí bá tú náà, Gàǹbàrí ló pa Fúlàní yẹn. Gàǹbàrí tó dẹ̀ pa Fúlàní ò lẹ́jọ́ nú. Ó mọ ọ́n ṣé bá ń tì mí ní ṣáàtì tiẹ̀ ni.
Ìjọ tó bá ti ṣẹlẹ̀ má pè mí.
Kí ló ń ṣẹlẹ̀?
I beg you the name of God. Kò sí nǹkan tó kàn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí o.
Ọmọ ìyá mi, nǹkan burúkú kankan ò lè ṣẹlẹ̀. Ìgbà téèyàn lọ sájà nínú rà tó ra lẹ̀ sí torí kémi máa bóun kọ́lé, èmi wá wá sí Ìlọrin àyìn tí mo ń ṣe kí tí mo ń ṣe kí nílọrin àyìn tí mo fi owó kọ́lé tara tèmi, tó wá ń sọ pé kíní. Àlàyé wa máa lọ.
Bá ti kọ́ tó
A máa bolówó lọ́wọ́ o. Tètè máa lọ.
Tó bá ti gbẹmú náà, a sọ̀rọ̀ lówó.
Ránṣọ mọ̀. Tẹ́ṣọ́ mọ̀.
Anyway, later.
All right there. Take care. Àbá àǹtí mi, àbórí àǹtí mi ò pè é. Àbá àǹtí mi ò gbọ́n ni. Hello. Yeah, báwo ni? Àwa ṣeré. Mo fẹ́ rán ẹ níṣẹ́ kan ni. Ṣé bó mọ estate tí àǹtí mi ra lẹ̀ sí yẹn? Eré abẹ náà ló wà. Ó ní ṣe orí burúkú. Ṣé orí mo fẹ́ rán ẹ níṣẹ́ kan. Mo fẹ́ kó o lọ. Àǹtí mi wà níbẹ̀ yẹn sínsìnsìn. Mo fẹ́ kó lọ bá wọn. Má jẹ́ kán rí ẹ o. Mo kàn fẹ́ kó trail wọn ni. Exactly. Mo fẹ́ mọ ibi tí wọ́n dé sí. All right. All right. God bless you. God bless you. Mi ò ní white. Ọkọ̀ àdáadáa ọba oríta mẹ́ta Atlanta tó fi ń jẹun lọ́dọ̀ ìyá níta kò ní bàjẹ́ tí ẹ ò ní ta. All right. God bless you. God bless you. Ọ̀ṣun gbà mí ó má padà lẹ́yìn mi. Èèyàn ọmọ ní gbọ̀n. Ah, fóònù ló ń ríngì. Hello. Yeah, ẹ káàsán o. Ta ni mò ń bá sọ̀rọ̀ ẹ jọ̀ọ́? Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, bí n bọ̀ wò. Ah, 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 that pretty lady with charming smile. Oh, thank you. Mo wà ní side Gèrè Alimi yẹn. You don't mean it? Eh, ah, ó tiẹ̀ dáa. Béèrè ó mọ̀ kan tó máa ṣẹlẹ̀. Béèrè lọ́wọ́ anybody tó bá rí bẹ́ẹ̀ pé ó ń lọ sí Extreme Royal Hotel. Tó bá ti débẹ̀, anybody tó bá bá, kò bá jẹ́ manager, kò bá jẹ́ CEO fúnra wọn, sọ fún wọn wípé Dàmọ́lá ló wá wá. Ó ti yẹ wọ́n á fún ẹ ní rooms wọn tó ìkan náà, àwọn rooms tó dáa jù wọ́n á fún ẹ. Ẹ sọ fún wọn pé Dàmọ́lá ikú, rántí fi kú sí lẹ́yìn o. Ẹ Dàmọ́lá pọ̀, ikú ni tèmi fi special. Wọ́n máa fún ẹ room. Ẹ wait for me there. Èmi náà máa débẹ̀. Jayé, ra nǹkan tó bá wù ẹ́ jẹjà, mu ọtí, ṣeré, ṣe bó ṣe wù ẹ́. Èmi náà máa débẹ̀ in the next 3 hours. Okay, all right, all right there. Ò ní ṣe orí burúkú. Ẹwà rẹ̀ ò ní bàjẹ́. Okay, all right. Take care. Ah, àwọn ọmọ Instagram, àwọn náà máa pa. Ọlọ́run máa jayé kú ni. Owó àǹtí mi, owó mi náà ni. Káró aṣọ mọ́ọ̀dì, káró di máṣọ, kí di máṣá àti gbófo náà ni. Àǹtí mi, ẹ má bínú, tẹ bá jayé yín kò sí yàtọ̀ ní kí n bá yín jẹ náà. Bí ń bọ̀, mò ń bọ̀. Oh God, kó tẹ ọ̀dà ìjà, kó ọ̀dà ẹ̀nẹ́sí, kò sí nǹkan tí mi ní sọ ọmọ ẹ̀ fine.
Mi mọ̀ o, mi mọ̀ o. So torí owó tí wọ́n gbé fún ẹ ló ṣe pàǹtí ẹ. So wọn damage tó ti cause lórí ọ̀rọ̀ yìí.
Honestly.
Wọ́n ti dájọ́ kú fẹ́yàn kan because of this.
Ọlọ́run o, Ọlọ́run o, iṣẹ́ èṣù ni o.
Ah, iṣẹ́ èṣù.
Èṣù ni.
Okay.
Èṣù ni sá.
Take him away.
Tiwẹ̀.
Take him away.
Rise up.
Yeah.
Tí bá gbà ọ. Come on. Move up.
Ṣé ọmọ aráyé o, á ènìyàn o, yé ọ ṣe mọ́. Ibo la fẹ́ sáwọ̀ o, àní ta ló kàn o? Bí kú bá ń sọ̀rọ̀ o, ṣàrùn lè dúró.